Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ọmọ Yorùbá inú mà dùn kọjá sísọ nígbà tí ìjà ọlọ́dún pípẹ́ àárín ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Matthew Aremu Olúṣẹ́gun Kìkìọlá Ọbásanjọ́, àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Olóyè Ayọ̀délé Peters Fáyọ̀ṣe, nígbà tí ìjà wọn parí, bó tilẹ̀ jẹ́ pé inú ọ̀pọ̀ èèyàn ló dùn, ṣùgbọ́n ní báyìí ọ̀rọ̀ mà tún ti bẹ́yìn yọ, tó sì jẹ́ pé àárín àwọn méjèèjì ó tún ti dàrú padà ọ́, tí àṣírí ìdí tí ìjà náà tó tún fi bẹ̀rẹ̀ padà tó sì ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́. Ẹnà tí wípé ọ̀tá ní Ọbásanjọ́ àti Fáyọ̀ṣe, ìṣẹ̀lẹ̀ tó sì ṣẹlẹ̀ lọ́dún 2006 lásìkò tí Ọbásanjọ́ wà nípò ààrẹ Nàìjíríà, tí Fáyọ̀ṣe tó wà nípò gómìnà ìpínlẹ̀ Èkìtì, ni ló máa da àárín wọn rú, nítorí pé lásìkò náà ìlà àjọṣepọ̀ àárín Ọbásanjọ́ àti Fáyọ̀ṣe ni ló máa dàrú débi pé àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkìtì wọ́n yọ Fáyọ̀ṣe kúrò nípò nínú oṣù kẹwàá ọdún 2006. Bẹ́ẹ̀ ni Fáyọ̀ṣe ló fẹ̀sùn kan Ọbásanjọ́ pé òun gan ló wà lẹ́yìn bí wọ́n ṣe yọ òun, tó sì jẹ́ pé láti ìgbà náà ó ní àárín àwọn méjèèjì ò ti gúnrégé. Kódà àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá, àwọn ọ̀rọ̀ tí ò yẹ kí èèyàn máa gbọ́ rárá, òun ni Fáyọ̀ṣe ló máa ń sọ sí Ọbásanjọ́, tó sì máa ń tú àṣírí ẹ̀ ní gbogbo ìgbà. Ṣùgbọ́n lọ́sẹ̀ 2 sẹ́yìn tí Ayọ̀délé Fáyọ̀ṣe tó ṣayẹyẹ ọjọ́ ìbí ọdún 65, 65 years, ni ló máa lọ sí ilé Ọbásanjọ́ láti lọ bẹ bàbá láti parí ìjà ẹ̀yàn nílé Ọbásanjọ́ tó wà lágbègbè tó wà nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, tó sì dọ̀bálẹ̀ gbalaja tóun àti Ọbásanjọ́ tó jọ parí ìjà. Lẹ́yìn eléyìí ló pe Ọbásanjọ́ gẹ́gẹ́ bí àlejò pàtàkì síbi ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ yìí, tó sì jẹ́ pé Ọbásanjọ́ lọ síbẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé lọ́jọ́ tí Ọbásanjọ́ wà níbi ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ ló tú àṣírí àwọn ìwà burúkú tí Fáyọ̀ṣe ń hù, bí ó ṣe hùwà ọmọlúàbí. Kódà Ọbásanjọ́ tó tú àṣírí pé nígbà tó wá bá òun, tó wá bẹ̀ òun, ó ní Folúṣọ́ Adéagbo, ìyẹn ọkùnrin kan ènìyàn, gbé owó rán lọ fún un lówó ìpè kóun fi wọ mọ́tò, nítorí pé òun sọ fún un pé òun ò lè fowó ara òun kóun fi wọ mọ́tò wá síbi ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀, nítorí pé òṣìṣẹ́ fẹ̀yìntì lòun. Tó sì ní ìdí èyí ní Fáyọ̀ṣe inú fi gbé owó wá nípasẹ̀ Folúṣọ́ Adéagbo. Ṣùgbọ́n lẹ́yìn ayẹyẹ ọjọ́ ìbí tó pèèyàn rò pé ìjà náà ti parí, ìnà Ọbásanjọ́ máa gbé àtẹ̀jíṣẹ́ tí Fáyọ̀ṣe tó fi ránṣẹ́ sí i lórí fóònù ẹ̀, níbi tó ti pe Ọbásanjọ́ ní àgbà àyà àti ẹni tí ò tó lé, nítorí tó ní gbogbo ọ̀rọ̀ tó sọ níbi ọjọ́ ìbí òun kò yẹ kó sọrú ẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ fún Ọbásanjọ́ pé owó òun tó ń fún kó fi wọ mọ́tò kó bóun dá padà, níwọ̀n ìgbà tó ti ní ọkùnrin tó lówó jù Nàìjíríà, Alhaji Aliko Dangote, ni ló gbé aeroplane ẹ̀ sílẹ̀ fún òun tó ń fi wá láti orílẹ̀-èdè Rwanda tó ń wá síbi ayẹyẹ ọjọ́ ìbí Fáyọ̀ṣe lẹ́kọ̀ọ́. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àṣírí ìdí tí ìjà náà tó fi bẹ̀rẹ̀ òun ni ọ̀rọ̀ tó Ọbásanjọ́ sọ níbi ayẹyẹ ọjọ́ ìbí Fáyọ̀ṣe. Àwọn pé inú Fáyọ̀ṣe ò dùn ládùúrú ọ̀rọ̀ tó bá ṣe bóun ṣe ti lọ bí ọba kọ̀rọ̀ tó ń dọ̀bálẹ̀, kò yẹ kó tó máa mú gbogbo àwọn ọ̀rọ̀ tó ti pẹ́ kó tó ṣẹ̀ṣẹ̀ wá máa sọ lójú gbogbo ayé. Eléyìí gan la gbọ́ kó sì bí Fáyọ̀ṣe nínú tó fi fìbínú fi àtẹ̀jíṣẹ́ tí kò sunwọ̀n tó fi ránṣẹ́ sí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́.